TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ó ṣe pàtàkì kéèyàn ó máa rántí ọjọ́ ìbí ẹni. Gbogbo ọjọ́ 22 oṣù kẹta ọdọọdún, 22 March lọ́dọọdún kúkú ní ìsàmì ọjọ́ bí ẹ̀. Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta. Ẹ̀mí ẹ̀ tó kúkú ṣe ọdún yìí ní ó kúkú ṣe ẹ̀mí. Kò pẹ́ bí ewé àpẹ́. Àní kó fèrègì jóbi. Gbogbo ayé ní ń fẹ́ ọ nítorí ìwà ọ̀làwọ́ rẹ. Máa tẹ̀síwájú nínú àṣeyọrí. Máa tẹ̀síwájú nínú ìdàgbàsókè. Ìgbà ọdún ọdún kan. Nítorí pé ọdọọdún ni sápóruwé, ọdọọdún sì lèrú wá wà. Àní bọ́dún bá ti dún, pèrègùn agbáwọ̀ tuntun wọ̀. Gbogbo àwọn òṣìṣẹ́ rẹ̀ níkànnì BGI TV ló ń kí ọ. Kó dàgbà kó pẹ́ láyé láṣẹ Èdùmàrè. Aláwìyé Adébáyọ̀, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹ bá wa dáwọ́ ọ̀dùnnú pẹ̀lú ẹ̀. Ọjọ́ 22 oṣù kẹta ọdọọdún, 22/3 lọ́dọọdún nìṣàmì ọjọ́ bí ẹ̀. Ìgbà ọdún ọdún kan.
Ǹjẹ́ kú kalẹ̀ níbi gbogbo tẹ́ ẹ ti ń láǹfààní láti máa wò wá lọ́wọ́ yìí lórí àkànṣe ètò kan ni eléyìí tẹ́ ń láǹfààní àti máa wò lọ́wọ́ yìí. Mẹ́bí gbogbo wa náà la kúkú mọ̀ pé ọdọọdún lọ́dán pewé, ọdọọdún ọ̀hún náà sì lèrú wá wà. Mẹ́bí bọ́dún bá ti dún, pèrègùn agbáwọ̀ tuntun wọ̀ ni. Ẹ kú kalẹ̀ o, ẹ sì kú dédé àsìkò yìí. Ẹ ti ń wò ó lójú amóhùnmáwòrán yín àbí? Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lórúkọ tèmi. Níbi tí màá ti máa tàkúrọ̀sọ, tí màá sì máa tún gbé àwọn ìbéèrè kan jáde sí bàbá gbàgede ìmọ̀, ìyẹn Alhaji Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, níbi tí wọ́n sì ti máa fọhùn padà sáwọn ìbéèrè tí bá ń jù ú sí wọn lónìí. Gbogbo yín lẹ ti mọ̀, gbogbo àwọn èèyàn ló sì ti mọ̀ wípé bàbá gbàgede ìmọ̀, ọjọ́bí wọn tún ti ṣe bẹ́ẹ̀, ó tún ti kò náà rèé o. Oṣù ọjọ́bí wọn la sì wà yìí. Ṣùgbọ́n ṣáájú, ó ṣe pàtàkì kí n kọ́kọ́ kí wọn ná, kí n gbé wọn wọlé sórí ètò bẹ́ẹ̀ ṣe wò wọ́n. Lẹ́yìn náà má béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ wọn. Eléyìí tẹ́ láǹfààní àti mọ̀ tá a gan ni Alhaji Aláwìyé Adébáyọ̀ tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀, tó wá padà di Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ọ̀dà náà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń wò ó, àkànṣe ètò ni eléyìí tá a dìídì gbé kalẹ̀ fún ọjọ́bí ti Bàbá Gbàgede Ìmọ̀, ìyẹn fún tọ̀sẹ̀ ọjọ́bí wọn léyìí tó ti bẹ̀rẹ̀ látòní, tó jẹ́ pé ìjọ́ mẹ́jọ gan-an lọ́jọ́bí wọn, léyìí tó túmọ̀ sí ọjọ́ 22 nínú oṣù kẹta ọdún tá a wà nínú ẹ̀ yìí.
Tọ́ bàbá Gbàgede Ìmọ̀, ẹ kú kalẹ̀ o, ẹ sì kú ìjókòó. Ojú yín lórí rigidi yìí táwọn èèyàn sì ń wò yín tẹ́ẹ̀rín ń pẹ̀kẹ́ yín, ayọ̀ ni o. Ọ̀dà náà, gbogbo èèyàn ló ti máa ń wò yín lórí amóhùnmáwòrán, ìlú mọ̀ọ́ká ni, kò sẹ́ni náà tí ó lóun ò tí ì mọ ẹnìkan tí ń jẹ́ bàbá Gbàgede Ìmọ̀. Anígbàgbọ́ pọ́lọ̀ ni, àbí ṣé mo parọ́ ni? Ọ̀dà náà, ìbéèrè kan tí màá kọ́kọ́ bí yín ni wípé ta ni bàbá Gbàgede Ìmọ̀?
Tó, mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, mo kí ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, ẹ̀yin tẹ́ wà lérékùṣù Áfíríkà, gbogbo yín náà ni mo kí lápapọ̀. Orúkọ tèmi bí wọ́n ti sọ, òun náà ni Alhaji Aláwìyé Abdulsabur Adébáyọ̀, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀. Bàbá Gbàgede Ìmọ̀ jẹ́ ọmọ kékeré kan tá a bí ní 50 ọdún sẹ́yìn, tá a mọ̀ sí 50 years. A bí mi sí abúlé kan tí wọ́n ń pè ní Onígbẹ̀du ní Ewékòró local government. Onígbẹ̀du wà ní ìkọjá Ìtòrí, tá a bá dé Ìtòrí láyà díẹ̀ báyìí, ibẹ̀ lábúlé yìí wà. Tí mò ń sọ yìí bí 50 ọdún sẹ́yìn, 50 years ago.
Kì í máa ṣe kéré mi bàbá.
Ọmọ kékeré ni mí. Tó a bí mi sí maternity center tó wà ńbẹ̀, bóyá health center dẹ̀ là ń pè ní, ó wà nílùú Onígbẹ̀du, hospital náà sì wà ńbẹ̀ dọ̀la. Mo lọ sí ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní Army Children's School Láfẹnwá, Abẹ́òkúta. Lẹ́yìn ẹ̀ ni mo lọ sí St Peter's College Olómore lábẹ́òkúta bákan náà.
Ìyẹn ni pé ẹ kàwé díẹ̀.
Ẹ mo ka díẹ̀ o.
Ẹ gbìyànjú.
Mo kà wọ́n bá.
Ẹ jẹ́ àmọ́ bẹ́ẹ̀ ṣe kà gan sí.
Mo ka díẹ̀. Lẹ́yìn ẹ̀ mo lọ sí Òwu Community Comprehensive High School Ẹlẹ́rẹ̀ ní Ewékorò níbi etí ibi tá a bí mi sí. Nígbà náà ni mo wá tẹkọ̀ létí lọ sí yunifásitì kan ní Ahmadu Bello University Zaria. Láti ibẹ̀ náà mo tún ti kúrò lọ sí Ọlábísí Ọ̀nàbànjọ, nígbà náà Ogun State University.
Ẹ wá lẹ kàwé díẹ̀, ẹ wá lẹ kàwé díẹ̀, eléyìí kọjá díẹ̀.
Nígbà náà ni mo kúrò ńbẹ̀ tí a sì gboyè nínú ètò ìṣokòwò tá à ń pè ní business administration. Láàárín ìgbà tí mo wọ Ogun State University tá a mọ̀ sí Ọlábísí Ọ̀nàbànjọ University nsìn, mo jẹ́ ẹnìkan tí ó máa ń sáré tó sì máa ń fò. Mo fò fún Ogun State, mo fò fún orílẹ̀-èdè Nàìjíríà, kódà mo lọ sí àwọn eré ìdárayá tá a mọ̀ sí Olympic. Eléyìí mo ṣe fún ibi iṣẹ́ kan tá à ń pè ní Nigeria Prison Service tó di Nigeria Correctional Service lénìí.
Ìyẹn nípa ẹ ti sin orílẹ̀-èdè
Lágbára Ọlọ́run, mo ṣe ọdún 15 ní pẹ̀lú Nigeria Prison Service kó tó di pé èmi náà wá wò pé wẹ́ òyìnbó kan ní leave the ovation, well, leave the podium while the ovation is loudest. So mo ti wò pé àgbàdé jẹ́ kí n fiṣẹ́ ìjọba lẹ̀, èmi náà wá kó tó di pé mo fiṣẹ́ ìjọba lẹ̀ kí n tó wá dá dúró. Àmọ́
Ọ̀dà.
Àdúpẹ́.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ má bínú, mo fẹ́ sáré béèrè ìbéèrè kan. Nígbà tí ẹ ní ẹ wà ní iléèwé gíga ti yunifásitì ti tàkọ́kọ́, ẹ dákun, ẹ̀kọ́ wo gan ni ẹ lọ kọ́ níbẹ̀ nílé ẹ̀kọ́? Ẹ̀kọ́ wo gangan?
Mo kọ́ ẹ̀kọ́ àwọn oní ìṣòwò tá a mọ̀ sí business administration, first degree, second degree, business admin, public admin.
Lẹ́kọ́ níbẹ̀.
Méjèèjì ni mo ṣe.
Tọ́ ẹ ọ̀dà, ẹ ṣeun. Ẹ̀yin lọ́wọ́ kan náà, ǹjẹ́ ẹ lè rántí ohun tó so mọ́ ìgbé ayé yín síwájú sí i ká lè fi kẹ́kọ̀ọ́ ní o, nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ti rí díẹ̀ báyìí nínú àlàyé tẹ́ ẹ ti ṣe, ṣùgbọ́n ẹ túbọ̀ tanná síwájú sí i lórí ẹ̀. Lẹ́yìn ìgbà tẹ́ wá parí, tẹ́ ẹ sọ pé ẹ̀ ń ṣiṣẹ́, kí làwọn nǹkan míì tó jẹ́ àyàbá tẹ́ rò pé ó yẹ káwọn èèyàn tún kẹ́kọ̀ọ́ ńbẹ̀?
Ẹ ṣé. Orí tí ó dádé, ìṣàsùn tí ó jata, ìdí àgbóná o. Orí tí ó dádé yóò kọ́kọ́ polẹ̀ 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 kó tó di porí náà dádé.
Lójú orí tó.
Ká tó tẹ yanrìn ojú rí tó o, ká tó tẹ omi náà lákọ́tẹ̀, ká tó tẹ yanrìn. Kọ́rọ̀ tó di bàbá gbàgede ìmọ̀ lónìí, ojú rí tó. Kódà láti ìgbà tá a ti bí mi ló ti jẹ́ pé
ló ti ń dùn.
Ká má sọ pé kan ló ti ń dùn, torí pé ìyá tó bí mi, bàbá tíṣà, bàbá tíṣà tí mo máa ń pè bàbá mi, tíṣà ní lóòótọ́, tán sì kẹ́kọ̀ọ́ gboyè nídìí iṣẹ́ akẹ́kọ̀ọ́. Àsìkò tí wọ́n bí mi sí, ó jásìkò tí bàbá mi ń ṣe kọ́ọ̀sì lọ́wọ́. Bàbá mi ò sí nílé tí wọ́n fi bí mi. Ọjọ́ tí wọ́n bí mi gangan gangan gangan, ọjọ́ náà ni bàbá mi kẹ́kọ̀ọ́ gboyè gangan, ni wọ́n fi sọ mí ní Adébáyọ̀ nílẹ̀.
Wọ́n kẹ́kọ̀ọ́ gboyè kí ni ṣé?
Ní inú àwọn akẹ́kọ̀ọ́ tá a mọ̀ sí grade 2. Ilé ẹ̀kọ́ yìí ni wọ́n lọ tí ìyá mi wà nínú oyún mi. Ọjọ́ tí wọ́n bí mi gangan gangan gangan, ọjọ́ yẹn ni bàbá mi kẹ́kọ̀ọ́ gboyè, ṣùgbọ́n wọn ò tí ì lè wálé torí Iléṣà ni. Ìyà jẹ díẹ̀ o. Ara àyà tó jẹ díẹ̀ tí mi ò lè gbàgbé ó ní pé ọjọ́ kẹta tí wọ́n bí mi nìyá mi tún ti gbé mi lọ máa ṣe oko àgbàjá ráìsì. Ráìsì tí wọ́n ti gbìn, àwọn kan wà tí wọ́n máa bá wọn já tí ó bá ti pọ́n. Àwọn tí wọ́n gbìn kì í lè dájá tán. Abúlé wa dẹ̀ jẹ́ ẹnìkan tó ń lídì nínú, tó ń léwájú nínú ráìsì gbígbìn ní Ewékòró local government tá a mọ̀ sí Onígbẹ̀dú. Abúlé ìyá mi Àtọ̀là àti Onígbẹ̀dú tí ń ṣe abúlé bàbá mi, àwọn abúlé méjèèjì jẹ́ àwọn abúlé tí wọ́n ń léwájú nínú ráìsì gbígbìn. Ráìsì gbígbìn yìí ni ìyá mi wá lọ ń bá wọn já títí tí wọ́n fi bí mi. Ó bí mi náà tán ọjọ́ kejì sí ọjọ́ kẹta pẹ̀lú ara tútù. Nígbà tí ò sí nǹkan tó fẹ́ jẹ, ó ní láti kó àwọn ẹ̀gbọ́n mi méjì àtèmi fúnra mi tí mo wà ń kókó tí wọ́n ò tí ì bọ́, wọ́n gbé mi lọ sóko àgbàjá ráìsì tí wọ́n lọ fi mí já ráìsì. Kódà mo gbọ́ pé búrẹ́dì tí wọ́n máa ń fún wọn lọ́sàn-án tí wọ́n bá fẹ́ parí iṣẹ́, ìyá mi á ti gba tiẹ̀ láàárọ̀, òun ló máa pín sí méjì fún àǹtí mi kìíní àtàǹtí mi kejì láti jẹ. Òun fúnra rẹ̀ tó ṣẹ̀ bímọ kókó á máa fi ara tútù yẹn já ráìsì. Irú ìgbésí ayé báyìí mo lò láti kékeré mi títí tá a fi dàgbà. Kì í ṣe pé ìrìn àjò yẹn ò ń ṣe ìrìn àjò tó lọ gerege, àmọ́ a dúpẹ́ fọlọ́run lónìí.
Ẹ dákun. Ẹ wá fìgbà kan rò rí pé àbíkẹ́yìn náà dọ́gbọ́n sí ni àbẹ́ àbí pẹ̀lú ìyà tó jẹ àwọn ẹlòmíì tí ò tiẹ̀ tó eléyìí, àrí báwọn míì ṣe ń fọgbọ́n dọ́gbọ́n sí i, kí ni ò jẹ́ kẹ́yìn tiẹ̀ rò ẹ fẹ́ dàbí Adédoyin?
Tó ẹ ṣeun. Ṣe rí, ìbí ló máa ń ròyàn àti ìdílé tí wọ́n bá ti tọ́yàn, ó jẹ́ ní tó pàtàkì. Yorùbá ní ọmọ kì í bá pèlè yẹ kò ṣe aṣọ dá, ọmọ kì í bá pèlè yẹ kò ṣaṣọ dá. Ìdílé mùsùlùmí ni wọ́n bí mi sí. Mùsùlùmí háúhá ni bàbá tó bí mi, ìyá tó bí mi náà mùsùlùmọ́ ni. Wọ́n sì ké mi náà lẹ́kọ̀ọ́ kéwú, mo lọ lé kéwú. Bákan náà ni pé mo sì kàwé. Wọ́n sì fi ẹ̀kọ́ kọ́ wa pé ọjọ́ ọ̀la á dára. Ojoojúmọ́ sì ni bàbá tó bí mi máa ń kọrin ẹ̀ sí mi létí pé orúkọ Aláwìyé orúkọ tó ga ni o, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ bà orúkọ yẹn jẹ́. Ó sì tún máa ń fi ègún sílẹ̀ wípé ọmọkọ́mọ tí orúkọ yẹn bá bàjẹ́ láti orí ẹ̀, wípé ọmọ náà kò ní jẹ́ èèyàn tí ó fi kúrò láyé. Eléyìí ni mo máa ń rántí ní gbogbo ìgbà wípé rántí o, orúkọ yẹn ò gbọ́dọ̀ tawọ́ mi bàjẹ́. Ìdí rèé tó fi jẹ́ pé àwọn ò ṣe nǹkan tí ò dáa láti fi wá owó. A nígbàgbọ́ pé ó sì máa dáa lọ́jọ́ iwájú. Òun náà la ṣe ṣe sùúrù títí tó fi jẹ́ pé a bá débi tá a dé yìí. Àwọn tí wọ́n ń fowó fọmọ ṣòwò lénìí, tí wọ́n ń ṣògùn owó kiri, irú ẹni bẹ́ẹ̀ kẹjẹ́ ká bi òbí wọn léèrè pé báwo ló ṣe tọ́ wọn sí. Díẹ̀ lọ́wọ́ ọkọ, díẹ̀ lọ́wọ́ àlè ni. Ẹgbẹ́ kíkó ó ń dọmọ míì láàmú lóòótọ́, àmọ́ léwo lẹlòmíì ti jáde wá. Ilé tiwa, ilé tó jẹ́ pé ohun tí wọ́n ń pè ní ìjọmọ ènìyàn Ibi tí wọ́n ti pàtàkì ẹ̀ ní orúkọ ilé tí mo ti wá, ó jẹ́ ní tí wọ́n pàtàkì orúkọ gan. Àwa kì í gbìyànjú láti bà orúkọ yẹn jẹ́. Ọmọkọ́mọ kan tí wọ́n bá bí láti ilé Aláwìyé, ó jẹ́ ọmọ tó jẹ́ pé wọ́n máa ń kọrin ẹ̀ sí létí gbogbo ìgbà. Mo gbọ́ etí mi, mo fi gbọ́ tí bàbá bàbá mi máa ń kọrin ẹ̀ sáwọn ọmọ ẹ̀ létí pé orúkọ yẹn ò gbọ́dọ̀ bàjẹ́ látọwọ́ yín, torí kò bàjẹ́ látọwọ́ tòun tí bàbá òun fi ṣáájú wọlé.
Ọ̀dà, ẹ jẹ́ kí n wá béèrè béèrè kan ná kí n tó bẹ̀rẹ̀ sí béèrè àwọn ìbéèrè míì. Ìbéèrè tí mo kàn fẹ́, ẹ jẹ́ n sọ báyìí, ohun tí mo kàn fẹ́ sọ́nsìn ni pé àmọ̀ràn wo lẹ fẹ́ gba àwọn èèyàn, pàápàá àwọn ọ̀dọ́ òde òní tí wọ́n máa ń gbìyànjú láti wá ọlà lọ́nà gbogbo tó bá gbà wọ́n?
Ẹ ṣeun, ẹ má bínú, lẹ́ẹ̀kan gbà tí mò ń sọ ta ni bàbá Gbàgede mọ̀, mi ò rántí sọ déètì tá a bí mi. A bí mi ní March 22, 1972, ọjọ́ 22 oṣù kẹta ọdún 1972. Lórí ìbéèrè yín pé àmọ̀ràn wo ni a lè gba àwọn tí wọ́n ń pààyàn ṣòwò, pààyàn jayé, àbí tí wọ́n ń ṣe yahoo tó ń pa àwọn èèyàn ń gbé, àbí àwọn tó ń yọ nǹkan lára àyàn tà. Àkọ́kọ́ náà, ẹ jẹ́ kí n kọ́ sọ fún wa pé n tó fà á tírú ẹ̀ fi ń lọ, àìnígbàgbọ́ nú Ọlọ́run ení. Ẹlẹ́ẹ̀kejì, ọmọ míì jogún bárú wà yẹn lọ́wọ́ àwọn òbí ẹ̀ ní.
Pàjogún bá wà.
Àjogún bá wà. Irú tàbùràmọ́ Adédoyin, ó tún ti ń fà lọ́mọ ẹ̀ lọ́wọ́ báyìí, òun jogún bá látọwọ́ ọ̀yẹ́ ẹ̀ ni. Ẹlòmíì àjogún bá wà, bóyá ìdílé aláàfáà tó ń fọ nǹkan tí wọ́n ń dálejò lóhùn, ṣe nǹkan oògùn, àbí ìdílé pásítọ̀ tó jẹ́ páwọn náà máa lọ orí òkè, lọ wẹ̀, lọ odò, lọ wẹ̀, lọ tàbẹ́là. Tó bá jẹ́ pé ìdílé yẹn lọmọ ti wá láti ṣe nǹkan ò lè jọ́ lójú. Àmọ́ tó bá jẹ́ pé èèyàn wá láti ìdílé ẹni tó máa ń fi ọ̀rọ̀ Ọlọ́run kọ́ ní gbogbo ìgbà, tí wọ́n sì máa ń kọrin sí létí wípé téèyàn bá dúró tọlọ́run, irú ẹni bẹ́ẹ̀ o, ó máa ń padà ṣàṣeyọrí. Ó lè nira níbẹ̀rẹ̀, ṣùgbọ́n èèyàn máa padà rẹ́rìn-ín ni. Irú ọmọ bẹ́ẹ̀ ò ní dìdàkudà. Àbá mi sáwọn òbí ni pé àwọn ọmọ wa ní ká mójútó bókànrán, ká mójútó business. Àní ká má ṣe business, àní ká má ṣiṣẹ́ owó, ṣùgbọ́n káwọn òbí kí wọ́n mú láti èsìn tá a ti ẹ̀ wà yìí, kódà ká má fọmọ sọ́dọ̀ alágbàtọ́ tá a bá wà láyé. Ẹ jẹ́ kó jẹ́ pàwa la máa tọ́ àwọn ọmọ wa fúnra wa, kódà wa fúnra wa la máa tọ́ àwọn ọmọ wa. Àbá mi nìyẹn fún gbogbo àwọn òbí. Àwọn ọmọ náà ká dẹ̀ máa rántí gbogbo ìgbà pé ń tà ń ṣe láyé, à ń dẹrù lẹ́ni síbi tá a tún sì máa dé sígbẹ̀yìn tí ń ṣe lé gbére.
Tọ́ ẹ ṣeun. Ètò tẹ́ ń láǹfààní àti máa wò lọ́wọ́ yìí ní àkànṣe ètò fún ọ̀sẹ̀ ọjọ́ bíi Bàbá Gbàgede Ìmọ̀, ìyẹn Alhaji Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà l'Abẹ́òkúta. Ó lè láǹfààní àti máa wò tẹ̀sí rójú wọn tó ń dùn ún wò tó rí rokoṣo. Ọ̀dà náà, ẹ jẹ́ kí n wá mú un báyìí látàpá bí Bàbá Gbàgede, Bàbá Gbàgede lọ́tùn, Bàbá Gbàgede, Bàbá Gbàgede lósì. Ẹ̀gbọ́n ná, kí ló bí Bàbá Gbàgede Ìmọ̀ tó wá di Bàbá Gbàgede Ìmọ̀ TV? Ẹ bá wa nà ń bẹ́, ẹ bá a ṣàlàyé ẹ̀ lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Ẹ ṣeun Mr. Bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ìrìn àjò tó gùn ni o, Bàbá Gbàgede Ìmọ̀, ìrìn àjò tó gùn ni. Kí ni mi ò ṣetán láyé mi? Ibo ni mi ò kẹsẹ̀ bọ̀? Mo kàn fẹ́ fàsìkò yìí sọ fún gbogbo ọ̀dọ́ tó bá ń wò mí wípé ẹ jẹ́ ká wò dáadáa, ẹ̀bùn kan wà lára wa tó sá pamọ́ tí a ò tí ì mọ̀. Tẹ́yìn bá sì ti mọ ẹ̀bùn yẹn, ẹ gbìyànjú kẹ́ rí pé ẹ lé títí débi tẹ́ ẹ rí nǹkan mú jáde ńbẹ̀. Oríṣiríṣi nǹkan ni mo ti dánwò, oríṣiríṣi nǹkan ni mo ṣe. Nígbà tí mo wà nínú iṣẹ́ ìjọba ni mo discover pé orí mi ò kì í sin èèyàn.
Ẹ gbọ́ mi yóò lótú. Ìgbà tí mo wà nídìí iṣẹ́ ìjọba ni mo ti mọ̀ pé orí mi kì í sìn yàn.
Pé orí àpèsè.
Orí mi kì í ṣe orí yẹsà fún yàn. Torí pé gbogbo bá ṣe ń ṣe ń gbà náà, bá ṣe ń gbowó, tá a bá gba salary, inú gbogbo ayé á máa dùn, inú tèmi kì í dùn. Máa ń wò lọ́kàn mi pé life tó yẹ kí n wà kọ́ yìí, bó ṣe yẹ kí n máa lo life kọ́ yìí, títí tí mo fi resign. Nígbà tí mo resign, bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́ ojú rí tó. Ah, ìṣàsùn tó jọbẹ̀, ìdí ẹ̀ gbóná o. Ah, ìdí ẹ̀ gbóná. Ìrìn àjò yẹn le, ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́run. Ẹ jẹ́ ń lọ bí ìbéèrè yín.
Torí mo sì fẹ́ béèrè pé ṣé ìjọ kan lẹ́kàn jí tẹ́ni yá TV dẹ̀ ti dé?
Rárá o, lóòótọ́ o, ojú oorun ni mo wà. Mo máa ń sunkún sọ́lọ́run ní gbogbo ìgbà, kò sí iṣẹ́, kò sí nǹkan kan. Ṣùgbọ́n tí n bá wo àwọn tí wọ́n ṣe tíátà nínú tẹ́lì, tàbí tí mo wo àwọn tí wọ́n ń ka news, ọkàn mi máa ń sọ fún mi pé n tó ń ṣe yìí mo lè ṣe, ṣùgbọ́n mi mọ nǹkan pa ẹ̀. Ọjọ́ náà mo wá sùn, tí gbogbo ayé bá ti lọ bí iṣẹ́, èmi máa tilẹ̀kùn mọ́rí nínú ilé, mo máa sùn. Gbà míì kí n tají báyìí, kí n máa sunkún, kí n máa bẹ̀ lọ́hùn. Ọjọ́ náà mo sùn ni mo bá lálàá. Kinní náà sọ sí mi létí pé Gbàgede Ìmọ̀ lórúkọ ẹ o, ìwọ dẹ̀ ni kó o ṣe fúnra ara ẹ o. Mo fọlọ́run bá búra. Àwọn tí wọ́n ti ń bá mi bọ̀ tipẹ́, wọ́n á rí i pé mo ti sọ ọ̀rọ̀ yóò ti tẹ́ mẹ́ta tí mo ti sọ jáde. Mi ò kọ́ṣẹ́ ọ̀rọ̀ sísọ lọ́dọ̀ ẹnikẹ́ni, ojú oorun la ti kọ́ mi, ẹ̀bùn sí ni. Kí n máa sọ̀rọ̀, mo ti mọ̀, mo ti ń lẹ́bùn ẹ̀ tipẹ́.
Ó ti ń wà nínú ẹ̀jẹ̀.
Láti inú ẹ̀jẹ̀. Lòmíì kan máa sọ fún mi pé ó ti lè rojọ́ jù, láì mọ̀ pé èyí tá a fi sí pamọ́ sí mi lára ni, láì mọ̀ pé iṣẹ́ tọ́lọ́run sì máa rán mi ni. Ọjọ́ náà mo lálàá yẹn, mo dẹ̀ ṣe jí láàrin òru, mo dẹ̀ kọ sílẹ̀ wípé Gbàgede Ìmọ̀. Báwo ni mo ṣe máa wá ṣe kò yé mi, ṣùgbọ́n mo gbọ́ tí ohun yẹn sọ fún mi pé Gbàgede Ìmọ̀ ni ó máa jẹ́, ìwọ sì ni kó o máa ṣe fúnra ara ẹ̀, má gbé fún yàn o. Ọ̀dà báwo láti wá ṣe? Kinní náà tún wá sọ fún mi lọ́kàn gbà tí mo jí pátápátá tílẹ̀ mọ́ pé mú pépà máa kọ tó bá wá sẹ́mi. Mo dẹ̀ ń kọ́ quiz, bíi quiz lèmi kọ sẹ́mi ni mo kọ sílẹ̀.
Ìbéèrè àti dáhùn.
Ìbéèrè àti dáhùn. Ṣùgbọ́n gbà tó yá, ó padà di sọ̀rọ̀sọ̀rọ̀.
Kábíyèsí.
Ìtàn sísọ ni mo kọ́kọ́ fi bẹ̀rẹ̀. Ìtàn ọ̀hún, ìtàn ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn ni mo kọ́kọ́ sọ gbàrà.
Làkọ́kọ́.
Bẹ́ẹ̀ ni, pé mo fẹ́ ṣe nǹkan kan lórí Gbàgede Ìmọ̀, ìtàn ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn ni mo kọ́kọ́ sọ. Ṣùgbọ́n nǹkan tó wá túbọ̀ jẹ́ kí n fara sí gan, kí n tẹ̀síwájú ni pé mo sọ kinní yẹn sínú fóònù fúnra mi. Mo ṣe fídíò yẹn báyìí sínú fóònù, mo record ẹ̀, mo record ara mi. Mo wá gbé lọ sọ́dọ̀ Alhaji Túndé Kèlání tá a mọ̀ sí Bàbá TK, bàbá dáadáa, kọ́ lọ́n túbọ̀ bá mi lọ́rọ̀ ẹ̀mí wọn.
Àmín.
Mo gbé fídíò yẹn lọ síbẹ̀ nígbà náà. Bàbá wò wọ́n ní eléyìí ò ń ṣe, kò ń ṣe program mi ju mò ń sọ̀rọ̀ bí wọ́n ní mò ń sọ̀rọ̀ bí Kọ́lá Ọláwuyì, pé eléyìí sọ̀rọ̀sọ̀rọ̀ leléyìí, pé ohun sọ̀rọ̀sọ̀rọ̀ làwọn ń gbọ́ yìí. Wọ́n ní well, wọ́n ní you have the studio voice and you are okay with it. Sọ̀rọ̀sọ̀rọ̀ tán sọ yẹn, mo mú sọ́wọ́. Wọ́n pẹ́ nìkan ní Mr Musiliu Bẹ́bẹ́.
Àdìsá lẹ́sìn ń pè.
Ẹ ṣeun, ọ̀rẹ́ mi náà ni wọ́n. Mo lọ sọ́dọ̀ wọn náà, mo lọ bá wọn radio station tán wà, mo tún gbé lọ síbẹ̀. Bí Mr Musiliu Bẹ́bẹ́ ṣe gbóhùn yẹn náà ní, ah, Kọ́lá Ọláwuyì ti dìde ńlẹ̀, ó ti padà wá o. Mo ní Kọ́lá Ọláwuyì bí báwo? Wọ́n ní ohun yìí pé ohun Kọ́lá Ọláwuyì làwọn gbọ́ yìí, pé mò ń present bíi Kọ́lá Ọláwuyì. Bàbá Túndé Kèlání wá sọ̀rọ̀ kan jọ yẹn pé mi nídìí studio, pé kí n wo pìkánnu yàrá mi, pé kí n kàn gbé tébù kan kí n tó mọ́ra wọn, pé studio ti tó, ó ti dé nìyẹn.
Ọgbọ́n tí wọ́n yá mi ń jọ yẹn, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lò ó bí eré bí eré. Gbàgede Ìmọ̀ ń do dídí bọ̀. Ó di táwọn èèyàn mọ̀ mí lórí Facebook. Àmọ́ immediately tí mo ti open Facebook, mo ti open YouTube náà. Níṣẹ́ ni mi mọ̀ nǹkan kan pa méjèèjì. Mo sáà ráwọn èèyàn, mo sáà ṣe bẹ́ẹ̀, mo dẹ̀ ráwọn èèyàn tọ́ mi sọ́nà.
Ẹ̀ka ṣáà ń dà bẹ́ẹ̀. Yóò ti tó bí ọdún mélòó báyìí?
Tí mo sọ ìwọ̀sẹ̀ nínú kòró yẹn ní 2001, June to be precise.
2000 and
Ní year 2000 jàre, year 2000.
Year 2000 lẹ ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni, ní June year 2000.
June 2000.
Bẹ́ẹ̀ ni.
Wẹ́rẹ́.
So nínú kòró yẹn ni a wà ní lockdown yẹn.
Oh, tó bá jẹ́ pé lockdown ìyẹn ni pé 2020, 2020
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ 20, bẹ́ẹ̀ ni sẹ́ẹ̀, nínú 2020 ní, 2020 ní.
lẹ bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà bẹ́ẹ̀ ṣe wá bẹ̀rẹ̀ ọ̀hún nígbà náà, ṣé ẹ ti rí ìgbà kan tí ìrẹ̀wẹ̀sì dédé bá yín pé jẹ́ tí ẹ pa kínní ìtìjáde tó sun yín rí?
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun, bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ lè rántí ọjọ́ kan?
Ṣe rí, mo máa ń sọ ní gbogbo ìgbà pé ẹni tó bá fẹ́ jẹ inú àpáta kò gbọ́dọ̀ wẹnu àké. Ìgbà míì ká ṣe fídíò, ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀, tí n bá ṣe fídíò, pàápàá jùlọ lórí YouTube, ó lè jẹ́ pé èmi nìkan ni máa ríra mi tí mo wò ó, mi ní rẹ́ni wò rárá.
Ẹ̀yin lẹ ṣe, ẹ̀yin lẹ tún dá wò
Èmi ni mo ṣe, èmi ni mo dá wò. Màá wá máa kọ comment fúnra mi, màá máa dára mi lóhùn, màá máa kọ comment láti máa fi dára mi nú dùn.
láti máa fi dára yín nínú.
Bákan náà ni pé lórí Facebook, mo lè má rú ju bóyá èèyàn 10 kó wò ó lọ. Gbà tó tó stage kan, mo wò pé ọ̀gbẹ́ni, ṣe ìranù tí mò ń ṣe yìí, ṣé mi ò ní fi sílẹ̀? Ṣùgbọ́n mo rántí àlá tí mo lá. Pé tó bá pẹ́ lódodo làlá tí mo lá yìí tá a fi hàn mí, màá máa continue. Mo dẹ̀ ń bá lọ, ṣùgbọ́n ẹ má gbàgbé olóòtú, gbogbo ìgbà tí mò ń ṣe nǹkan yìí, tán bá sọ pé ebi, ebi tó ju ebi lọ, ebi á máa pa mí, máa dẹ̀ máa rẹ́rìn lórí screen. Ìmíì wà tó jẹ́ pé fún odindi ijọ́ yẹn mi ò tíì jẹun.
Fódìdí ọjọ́ yẹn.
Bẹ́ẹ̀ ni, mi ò tíì jẹun. Mi jẹun alẹ́ àná, mi jẹun alẹ́ àná sùn.
Ẹ sì tún ní banújẹ́, ẹ tún bọ́.
Mi ò dẹ̀ tún tíì jẹun di ọ̀sán tí màá ti ṣe program.
Jẹ́ lọ́jọ́ yẹn.
Màá dẹ̀ máa rẹ́rìn. Èmi nìyẹn lẹ́ẹ̀kejì tí n bá parí fídíò ọ̀hún tí mo record tán, ó wá kù data tí màá fi post. Ọ̀rẹ́ mi kan wà tí mi lè gbàgbé láéláé nínú àwọn brothers mi dáadáa ni, brother Gasali. Mo gbàgbé surname wọn. Brother yẹn ni mo rí tó dúró. Brother Gasali, tí n bá ti pè é, á ní ẹ fẹ́ ẹ ti nídìí data, màá ní bẹ́ẹ̀ ni. Á send 8 gig.
8 gig.
Bẹ́ẹ̀ ni, á send 8 gig sí mi. 8 gig yẹn ó lè má load ju fídíò méjì mẹ́ta lọ, á tún ti tán. Màá tún pè é, kò rojú, brother yẹn ò rojú rí títí tọ́lọ́ fi gbàdúrà. Wọn ò ever rojú rí pé ọ̀gbẹ́ni ó ti sú mi o, rárá o, wọn sọ bẹ́ẹ̀ rí
Àdúgbò.
títí tó fi dodindi. Now ẹ wá ń bi mí pé kí ló bí Gbàgede Ìmọ̀?
Bẹ́ẹ̀ni.
Gbàgede Ìmọ̀ ni mo kọ́kọ́ sọ orúkọ program yẹn tẹ́lẹ̀. Ṣùgbọ́n gbà tó di July tí wọ́n lọ invade ilé Sunday Igboho gangan gangan gangan, oṣù yẹn ni wọ́n hack àkáǹtì Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ gangan. Mi tí máa jẹ́ bàbá Gbàgede Ìmọ̀ gbà yẹn.
Gbàgede ìmọ̀. Ìyẹn gbàgede ìmọ̀.
Ìyẹn Gbàgede Ìmọ̀ gangan. Mo dẹ̀ ní 47,000 subscribers nígbà yẹn lórí YouTube.
Nígbà náà.
So mo kàn ṣàdédé rí i pé tí YouTube bá fún mi ní bíi $5 láàárọ̀ yìí, kó tó tọ̀sán mi ní rí mọ́ ńbẹ̀, wọ́n ti kó. Tó bá fún mi $20, kó tó tọ̀sán wọ́n ti kó. To the extent that nígbà tí ó máa fi di almost ìparí oṣù yẹn, wọ́n ti kó like bíi $2,000 lọ sí $5,000 lórí ẹ̀. Owó yẹn ṣàjò owó tó pọ̀ tí wọ́n kó. Ah, kí leléyìí? Definitely ẹnìkan ti hack àkáǹtì mi nìyẹn.
Mi ì dẹ̀ fi kan ṣe méjì. Mo yà lọ ra lọ, mo lọ open YouTube account mi. Mo kọ́kọ́ sọ yẹn ní Bàbá Gbàgede Live. Later mo tún lálàá yẹn lójú oorun pé rárá sẹ̀, Gbàgede mo gbọ́dọ̀ kú ònú orúkọ. Mo wá sọ ní Bàbá Gbàgede Ìmọ̀.
Bàbá Gbàgede.
N tó bí Bàbá Gbàgede Ìmọ̀ nìyẹn, torí pé táwọn èèyàn bá máa pè mí náà ńgbà tí mo sì ń jẹ́ Gbàgede, tí mo sì ń jẹ́ Gbàgede Mọ̀, Bàbá Gbàgede, Bàbá Gbàgede Mọ̀ náà làwọn èèyàn máa ń pè mí gbà yẹn. So nígbà tí mo kúkú wá open account mi lórí YouTube, mo kúkú wá kúkú jẹ́ bàbá, mo kọ́kọ́ jẹ́ Bàbá Gbàgede Live. Gbọ̀ngbà tí mo tún lálàá yẹn pé Gbàgede mo gbọ́dọ̀ kú òun orúkọ yà ẹ̀, ok, mo wá yí sí Bàbá Gbàgede Ìmọ̀. Ṣùgbọ́n gbà tó yá tí mo ti rí pé tó Ọlọ́run ti ń lo àwọn èèyàn sábàbí tí ṣéǹjì díẹ̀díẹ̀ ti ń wọlé, nǹkan ti ń yí padà. Ẹ ṣé Yorùbá bọ̀, wọ́n ní owó tọmọdé bá kọ́ rí, wọ́n nídìí àkàrà ní òmùgbà. Àmọ́ ọmọdé tèmi, torí ìyà tí mo ti jẹ sẹ́yìn,
Mo ṣe lọ ìbéèrè yẹn tẹ́lẹ̀.
Mi ò mú owó yẹn gbà dé àkàrà. Mo rò lọ́kàn mi ni pé, ẹ má bínú pé mo fẹ́ sọ òyìnbó, òyìnbó kan ní "All that is worth doing at all is worth doing well." Ìgbọ́ lọ́ndẹ̀ tí ní kábà débi pé YouTube náà ń san ṣéǹjì fún wa. Wọ́n á rò lọ́kàn mi pé ṣé owó tí wọ́n ń san yìí, ṣé kí n ná nàkúnà ni àbí kí n lọ wá business kan dá sílẹ̀? Kíní náà wá sọ sí mi lọ́kàn pé business wo ló fẹ́ lọ dá sílẹ̀? Business ní tó ń ṣe yìí náà, kí ló dé tó kúkú sọ di TV station? Ibẹ̀ l'idea yẹn ti wá. Mo á òpókè jẹ́ kí n lọ gba ọ́fíìsì ọlọ́dẹ̀kẹ́mi bíi yàrá kan kọ̀ọ̀kan lèmi ń wá tẹ́lẹ̀ tí mo fẹ́ gbà. Àgbà tó lọ́ndẹ̀ kẹ́mi tí mo rí pé tó ibi tó lọ ní ká gbà yìí tá a fi ṣe studio yìí, ọlọ́ndẹ̀ pèsè ẹ̀ fún wa ní owó tí ò gara rẹpẹtẹ. Òní tó bí eré bí eré, kára nǹkan kan, kára nǹkan méjì, kára kámẹ́rà, ra kínní, ó tán. Bọ́lá ń ṣe gbà fún wa bó ṣe dòdìndì nìyẹn. In tó bí Bàbá Gbàgede Mọ̀ TV tá a fi ń jẹ́ BGI TV, òun tó bí nìyẹn.
Ọ̀dà, ẹ sọ̀rọ̀ kan ní ìṣáájú, àwọn tó bá ń bá wa bọ̀ dáadáa, mo mọ̀ pé wọ́n ó ti fi kinní yẹn sọ́kàn, ó sì ṣeé ṣe káwọn náà nírú ìbéèrè tó wà lọ́kàn mi yìí. Ẹ sọ wípé ẹ lálàá kan tí ẹ dẹ̀ rí lójú oorun gẹ́gẹ́ bọ́lọ́run ṣe fi hàn yín pé ẹ̀yin gangan ni kẹ́ ẹ máa ṣe. Ṣùgbọ́n tá a bá wá wò ó lónìí, béèyàn bá wá wo ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, wọ́n mọ̀mọ́ ráwọn èèyàn míì tẹ́ ẹ gbà mọ́ra. Ẹ dákun, èló kan òṣèló kan ẹ mọ̀ ọ́n tún fi ran irú ayé àwọn ẹni bẹ́ẹ̀ lọ́wọ́. Ẹ dákun, ṣé ẹ wò pé kí ló bí yẹn? Ẹ jẹ́ kí n bèrè lọ́nà yẹn, kí ló bí?
Ẹ ṣe. Ẹ tá a bá sọ pé television station, èèyàn kan kì í jẹ́ àwàdé, igi kan kì í dẹ́ dágbó ṣe. Television station ò ṣe é dá ṣe fẹ́ nìkan ṣo. Kó jẹ́ èmi náà màmá ka news, èmi ni màá jẹ́ editor, èmi máa jẹ́ engineer, èmi máa wá ní generator, èmi ni màá máa present. Rárá, ẹnìkan kì í ṣe bẹ́ẹ̀, àfi ká gba àwọn staffs. Nígbà tá a ti mọ̀ pé TV station la kúkú ní, so òun la fi bẹ̀rẹ̀, ṣùgbọ́n tágbára wa ká náà la sì fi bẹ̀rẹ̀. So lóòótọ́ la ní staffs, lóòótọ́ ni mo gbọ́ pé èmi ni kí n máa ṣe, èmi ni kí n máa ṣe tán sọ ń gbà yẹn ni pé idea tí mo ní, mi gbọ́dọ̀ sell it out, mi dẹ̀ gbọ́dọ̀ gba anybody pé kó máa bá mi present. Èmi gangan ni kí n jẹ́ presenter nígbà náà. But nígbà tó ti wá di tó jẹ́ pé Ọlọ́run ti gbà, ó ti gbé kọjá bá a ṣe rò, ó ti di dandan kó jẹ́ pé a máa gba àwọn èèyàn, newscaster ni, sport reporter ni, àwọn lọ́wọ́lọ́wọ́ yìí sì, àwọn kan ti wà lóṣogbo already tó lọ bá wa cover court case Adédoyin. So dandan mi lè wà ń bẹ̀ kí n tún wà ń bí, ẹnìkan kì í dúró méjì méjì, kò possible. So dandan ní ká gba staffs. Yes, lórí pé bóyá Ọlọ́run lò mí sábàbí fáwọn ìdílé. Bẹ́ẹ̀ ni Ọlọ́run làwọn náà fún Star Channel wa. Yorùbá dẹ̀ sọ pé ògùn aláàrù kì í gbẹ. So dandan ni ká máa san salary fún àwọn staffs tí wọ́n bá jẹ́ pé àgbà sẹ́nu iṣẹ́, tí wọ́n dẹ̀ ń bá wa ṣiṣẹ́. Bá a ṣe ní permanent staffs, bẹ́ẹ̀ náà là láwọn freelance tó jẹ́ pé wọ́n á ṣiṣẹ́ o, wọ́n á lọ, wọ́n á padà. Wọ́n bá dẹ̀ rí pé àwọn ò lè bá wa ṣiṣẹ́ mọ́, wọ́n á sọ fún wa pé being a freelance, Ẹ má bínú ọ̀gá, àwọn ò lè wá mọ́, radio station míì tí ó tún ti gbà wọn sọ́tọ̀ permanently. So ó ṣe rí nìyẹn.
Ọ̀dà náà, ẹ ṣeun lẹ́ẹ̀kan sí i. Ẹ ń wojú amóhùnmáwòrán yín, ó ń dùn ún mọ́ yín àbí? Ẹ sì ń wojú Bàbá Gbàgede Ìmọ̀ Rokoṣo. Ẹ má gbàgbé pé àkànṣe ètò lélẹ́yìí fún ọ̀sẹ̀ ọjọ́ bíi Bàbá Gbàgede Ìmọ̀. Ẹ̀yin bẹ́ẹ̀ ṣe wá ń wò yìí, ìbéèrè kan tún wà tí màá fẹ́ láti béèrè lọ́wọ́ Alhaji Aláwìyé Adébáyọ̀ Sàbírù, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta. Ìbéèrè yẹn ni wípé kí wàá ní àlàkalẹ̀ fọjọ́bí yín, torí mò ń yọ ọ́ gbọ́ lábẹ́lẹ̀ ẹ̀yin, mo sì ń ní lọ́kàn, mo jẹ́rìí Bàbá Gbàgede Ìmọ̀. Ẹ gbọ́, ṣé ẹ lè yànnàná díẹ̀ tó bá wù yín láti yànnàná?
Tó ẹ ṣeun olóòtú, ẹ inú mi dùn pé ẹ béèrè ìbéèrè yẹn. Ẹ lágbára Ọlọ́run, eléyìí ni ìbẹ̀rẹ̀ àkànṣe ètò tá a lálẹ̀ fún ọjọ́ ìbí mi. Àkọ́kọ́ náà ni interview tí mo grant yìí. Ẹlẹ́ẹ̀kejì ni pé lágbára Ọlọ́run ọba, ní ọjọ́ Sátidé, a fẹ́ lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ aláìlóbìí tá a mọ̀ sí motherless baby home. A fẹ́ lọ fún wọn láwọn nǹkan tí ẹnu ń jẹ àtàwọn nǹkan tí ara ń lò tó máa wúlò fún wọn. Tó bá wá di ọjọ́ Monday, lágbára Ọlọ́run, a fẹ́ lọ sí ọgbà ẹ̀wọ̀n, prison service. A fẹ́ lọ fún àwọn tí wọ́n jẹ́ inmate ńbẹ̀, a máa lọ fún wọn ní bàtà, ní àwọn ọṣẹ tí wọ́n lè fi wẹ̀ àtàwọn nǹkan tẹ́nu jẹ. Bákan náà, á fún àwọn náà. Lẹ́yìn yẹn ló jẹ́ pé ní ọjọ́ Tuesday, ọjọ́ kejì Monday tó jẹ́ ọjọ́ Àìkú, ọjọ́ Ìṣẹ́gun tí ń ṣe ọjọ́ Tuesday, lágbára Ọlọ́run, tí ń ṣe ọjọ́ tí a bí mi gangan gangan gangan, nínú channel wa ń bí wẹ̀jẹ̀wẹ̀mú á wà lóní rèfé, lóní fẹ́rẹ́fẹ́. Bákan náà ni pé ní agbára Ọlọ́run ọba, àwọn opó 20 la fẹ́ fún ní àwọn nǹkan tẹ́nu ń jẹ àti owó díẹ̀ kí àwọn náà lè máa fi gbé ìgbésí ayé lágbára Ọlọ́run ọba. Àwọn àìlálẹ̀ ta níní.
Pẹ̀lú àlàyé àti ìyànnàná tẹ́ rọra ṣe yìí, ó mú kí n tún ronú lórí ìbéèrè kan. Àti ráwọn míì tó jẹ́ pé wọ́n nífọ̀n lẹ́ẹ̀kan náà, kódà wọ́n ní bọ̀jọ̀bọ̀jọ̀ lápá tí wọ́n lè dáṣà mọ́ kíọ̀kíọ̀, àmọ́ bírú àwọn ọjọ́ bí wọ́n bá kò bí eléyìí, tàbí wọ́n ní àwọn nǹkan kan ṣe, tàbí wọ́n kàn rò pé jẹ́ kí n kàn ṣèrànwọ́ lọ́wọ́ fáwọn ẹlòmíì, wọn ò kí ń lè ṣe. Ṣùgbọ́n kí ló mú kẹ́yìn kó jẹ́ pé láti inú ìwọ̀nba díẹ̀ tẹ̀ ń rí yìí, ẹ tún fẹ́ láti ṣe fáwọn ẹlòmíì? Kí ló fà á?
Ẹ ṣeun. Ẹ á dá èmi lẹ́nìkan tó jẹ́ pé mo dúpẹ́ bọ́lọ́run ṣe dá mi. Láti ilẹ̀ mi wá ni wọ́n ti máa ń pè mí ní Haúsá.
Kí ló túmọ̀ sí o?
Ẹ ṣeun. Tí Haúsá bá ní ₦10 lọ́wọ́, tówó yẹn máa fi tán, kò ní kò kí ẹ̀, á ná ni, á máa ná. Nígbà tó bá ná tán, lójú ẹ̀ máa mọ́. Bá a ti ṣe dá èmi láti ilẹ̀ mi ni kí n máa ná fáwọn èèyàn. Ní tí n bá ní kí n fi ṣàánú, television station wa yìí, àìmọye àánú tá a ti fi ṣe. So èmi nífẹ̀ẹ́ ṣàánú ṣíṣe. Mo torí pé mo máa ń ro ibi tí mo ti wá, mo máa ń ro ẹ̀yìn tèmi náà, condition tèmi náà ti tọ́lọ́ ti mú mi kúrò nínú ẹrẹ̀fọ́ ni. Kì í tiẹ̀ ṣe pé bóyá tapàtà dìde, àtẹ omi yanrìn, omi ẹrẹ̀fọ́ dìde ni. So tí n bá sọ pé bóyá èmi ti rí jẹ, mi ò fẹ́ fún ẹlòmíì jẹ, á jẹ́ pé mi ò mọ Ọlọ́run. So èmi nífẹ̀ẹ́ sí kí n máa ná ohun tó bá wà lọ́wọ́ mi. Tá bá rí náà fans mi náà tó jẹ́ pé wọ́n fẹ́ kún mi lọ́wọ́ pé tó ẹ gbà o, ẹ̀yin náà a fi eléyìí náà ràn yín lọ́wọ́, ẹ̀yin náà ẹ fi ẹ fáwọn opó, àwọn opó 20 lèmi plan pé mo fẹ́ fún ní ṣéǹjì, kí n dẹ̀ fún wọn lóúnjẹ tó tó, foodstuff tó tó jẹ tí wọ́n lè jẹ, kí n sì fún wọn lówó tó máa tó wọn ṣèdókòwò díẹ̀díẹ̀, tó fi jẹ́ pé opó tí ò níṣẹ́, tí ò mọ bó ló ti máa máa jẹ máa mu, wọ́n á lè fi dá nǹkan kan lẹ̀. Tí bá rẹ́ni tó lè tún kún mi lọ́wọ́ náà, àkọ́kọ́ náà kí owó ta fẹ́ fún wọn lè pọ̀ sí. Ẹlẹ́ẹ̀kejì, èèyàn 20 tèmi fẹ́ fún yẹn, bá bá sọ́dọ̀ 100 kò pọ̀ jù. Ṣùgbọ́n tó ìmọ̀ ìwọ̀nba Yorùbá ní ìwọ̀n eku òun náà níwọ̀n ìtẹ́, cut your coat according to your size. So bọ́lá ń bá wa sọ pé yá o, tí nǹkan yẹn dé yà wà lù, tí mo rí pé Ó wù mí gan kó jẹ́ pé at least èèyàn 100 kọ́mọléèwé wà nù wọn, kó jẹ́ pé opó, ọmọléèwé àtàwọn míì náà bẹ́ẹ̀ lọ́lọ́ máa lò mí sábàbí láti dùn mí nú fún ọjọ́ ìbí mi. Àmọ́ tó bá ìwọ̀nba tó wà ńlẹ̀, mo sọ pé òkè opó ni kí n ṣe fún this time around. Ní July last year, a ṣe fún èèyàn almost 450 là fún ní owó káwọn náà fi ṣèdókòwò. Kódà lára àwọn ọmọléèwé wà ń bẹ̀, àkàndá èèyàn bíi mẹ́ta òun náà là fún. So bá a ti ṣe dá èmi nìyẹn láti lẹ̀ mí wá pé kí n máa ṣe àwọn èèyàn láàánú.
Tọ́, ẹ ṣeun o. Èmi á máa sọ wípé onínúure lọ̀rẹ́ ìlú, alágbàdo ṣe lọ̀rẹ́ alákàsù, àlẹ́ lè rí lọ̀rẹ́ ewúrẹ́. Ẹ̀yin ìgbéga ìgbéga fún yín láṣẹ Èdùmàrè.
Àmín.
Bọ́jọ́ bí yín tún ti ṣe kù yìí, ìdàgbàsókè kún ìdàgbàsókè kò ní tán o lọ́wọ́ yín láṣẹ Èdùmàrè. Ẹ sì pẹ́, ẹ tọ́, ẹ dògbó, ẹ wà nínú ìlera pípé.
Àmín.
Ẹ ní mọ̀yà, ẹ ní mọ̀fò láṣẹ Èdùmàrè. Tọ́ ẹ̀yin, lẹ́ẹ̀kan sí i kó tó di pé a máa lọ, ẹ bá mi kí àwọn èèyàn tó ń wò wá jákèjádò àgbáláyé lẹ́ẹ̀kan sí i ká tó máa lọ.
Tó, mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé o. Mo sì ṣe ládùúgbà pé ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ mi ò ní di. Ẹ má gbàgbé mi nínú àdúrà yín. Ó kù ọ̀sẹ̀ kan gérégé lénìí kí n pé ọmọ 50 ọdún. Kọ́ ló ń jẹ́ kí n ṣe 50 ọdún náà láyé láyé àti láyé ìdùnnú. Mo tún ṣe ládùúrà wípé kí Ọlọ́run ọba Elédùmarè, bí mo ti ń ṣàádọ́ta, kọ́ ló ń jẹ́ kó jẹ́ lójú ayé mi kí n ṣe 100.
Àmín.
50, 50, ìlàjì 100 ni. Kọ́ ló ń wá tún fún mi 50 míì sí kí n ṣe 100 láyé. Kó wá jẹ́ gbogbo bí èmi ṣe bá ń ṣe ń lògbèsè ayé mi, kí n má fi pa ayé lẹ́kún, kí n má fi dun àwọn èèyàn nú ni. Àdúrà mi sọ́lọ́run ni. Mo rọ gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ mi, ẹ bá lè bá mi dá sọ́jọ́ bí mi, you are welcome. If there is anything you want to do to celebrate my birthday, you are highly welcome. Bàbá rí nǹkan kan kí nǹkan kan tẹ́ fẹ́ ṣe láti bá mi fi ṣe ayẹyẹ ọjọ́ bí mi, àwọn tí mo là kalẹ̀ ní: mo fẹ́ ra slippers fáwọn ẹlẹ́wọ̀n, kí n róúnjẹ fún wọn, kí n rọṣẹ ìwẹ̀ fún wọn. Ẹlòmíì wà lọ́gbà ẹ̀wọ̀n yẹn tó jẹ́ pé kò mọ̀ nǹkan kan. Èmi ti rí rí dáadáa. Àkóbá àdàbà, ọlọ́mọ má jẹ́ ká rí. Irọ́ tí ó sì jọ̀wọ́ ọlọ́mọ ẹ̀ka yé pamọ́ wa.
Àmín.
Ṣẹlòmíì ò mọwọ́ mẹsẹ̀, ẹlòmíì sì mọ̀ dáadáa, ṣùgbọ́n ó jẹ́ ẹni tó jẹ́ pé ó ti repent. Bó ti hùn kórí, wọn a máa ra nǹkan lọ fún wọn. Èmi náà fẹ́ rà á. Bákan náà nípa àwọn ọmọ aláìlóbìí, àwọn motherless baby o, tóbi ti gbàgbé pátápátá pé wọ́n wà láyé. Kò sí tó burú tèmi náà bá tún jẹ́ kí wọ́n mọ̀ pé ará ayé ni wọ́n, àwa náà sì wà pẹ̀lú wọn. We identify with them. Kémi náà tún fún wọn ní nǹkan kan, Indomie ni, Pampers ni, ọṣẹ ìwẹ̀ ni, àtàwọn nǹkan míbi àti rice àti gbogbo nǹkan. Kò burú tá a bá gbé lọ bẹ̀. Bákan náà ni pé opó 20 lágbára mi ká báyìí tí mo ti làálẹ̀, á fún wọn lóúnjẹ, rice, ẹ̀wà, gàrí, iṣu, nǹkan kan. Á sì tún fún wọn ní owó tí wọ́n lè fi bẹ̀rẹ̀ business kékeré, á tún fún wọn. Kò sí nǹkan tó burú tí n bá rá àwọn olólùfẹ́ mi tó ní ó dáa fẹ́ bẹ́ẹ̀ fẹ́ lójú, èèyàn 100 la fẹ́ kó fún, èèyàn 200 la fẹ́ kó fún. Inú mi bá dùn tí n bá rẹ́ni tó nífẹ̀ẹ́ mi, tó dẹ̀ fẹ́ join mi. Ẹ ṣé púpọ̀.
Tọ́ kì í dùn kó pọ̀ kó pẹ́, ṣókí lọ́bẹ̀ oge. Wọ́n ní wọ̀ntìwọ̀ntì kọ́ lẹ́yìn bí òjú méjì lọ, bó bá ilé ìbẹ̀rẹ̀ jẹ wọ́n ló tó àìsí mọ̀ dé mọ̀ gẹ̀ ìpé ìpéjú wọ́n ló ń la àlá fìlà. Bí fìlà bá kọjá pé ìpéjú á di bàbá tí ò sí nǹkan. Ẹ wo fìlà bàbá gbàgede ìmọ̀, ẹ rí i pé kò kọjá ìpé ìpéjú, ó dúró rẹ́gí ni. Ẹ kú kàlẹ́ bàbá, ẹ sì kò ti ọjọ́ bíi náà.
Ẹ ṣé.
Ọ̀dà náà, Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ló kọ tèmi o. Dre Ọ̀sọ̀mù ní ọlọ́wọ́ onímọ̀ ẹ̀rọ wa tí ń jẹ́ kẹ́ ẹ mọ̀ wò ó tí fi ń dùn bí eléyìí. Yóò jẹ́ yín kò ní yẹ̀ ẹ́ lẹ̀, ẹ ní fàkà kan jẹ́kọ́ o, òsì ní jẹ́ bẹ́ẹ̀, kò ní ta léyìn láṣẹ Èdùmàrè. Ó dìgbà kan náà o, ká tún fèrè pàdé ní ọjọ́ 22 oṣù kẹta tí ọjọ́ bíi bàbá gangan tí ó kò tán ló ní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Lọ́jọ́ 8 lágbára Ọlọ́run. Ẹ ṣé o.
Ó.
Ṣe pàtàkì kéèyàn ó máa rántí ọjọ́ ìbí ẹni. Gbogbo ọjọ́ 22 oṣù kẹta ọdọọdún, 22 March lọ́dọọdún kúkú nìṣàmì ọjọ́ bí ẹ̀. Aláwìyé Adébáyọ̀ Sàbírì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta. Ẹ̀mí ẹ̀ tó kúkú ṣe ọdún yìí ní ó kúkú ṣe ẹ̀mí. Kò pẹ́ bí ewé àpẹ́, àní kó fèrègì jóbì. Gbogbo ayé ní ń fẹ́ ọ nítorí ìwà ọ̀làwọ́ rẹ̀. Máa tẹ̀síwájú nínú àṣeyọrí, máa tẹ̀síwájú nínú ìdàgbàsókè. Ìgbà ọdún ọdún kan, nítorí pé ọdọọdún ní sápóruwé, ọdọọdún sì lèrò wá wà. Àní bọ́dún bá ti dún, pèrègùn agbáwọ̀ tuntun wọ̀. Gbogbo àwọn òṣìṣẹ́ rẹ̀ níkànnì BGI TV ló ń kí ọ. Kó dàgbà kó pẹ́ láyé láṣẹ Èdùmàrè. Aláwìyé Adébáyọ̀, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹ bá wa dáwọ́ ọ̀dùnnú pẹ̀lú ẹ̀. Ọjọ́ 22 oṣù kẹta ọdọọdún, 22/3 lọ́dọọdún nìṣàmì ọjọ́ bí ẹ̀. Ìgbà ọdún ọdún kan.
Oh yeah, guess plan. Oh na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, we are one in a million. So you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just follow BGI TV. BGI TV, we are one in a million. Oh yeah, on BGI, oh yeah, come and feed your high. No dey waste time, press subscribe. Vibes dey here, no be lie. Okay.
Unlimited enjoyment and everything you want. BGI TV dey here for you anytime, any day.
So you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist? No stress, oh, just follow BGI TV. BGI TV, we are one in a million. Guess plan.
A reputable TV channel is best. And online TV channels with fact-finding, thrilling updates and news, BGI TV. With authentic news stories, updates, BGI TV. 100% breaking news as it happened with no fabrications. Informative and educative programs. Do not flip the button. Do not change it. Keep enjoying BGI TV, Baba Gbagede Imo TV. First to all, second to none. BGI TV is meant for your viewing pleasure always. Baba Gbagede Imo TV on YouTube. Kindly subscribe and click on notification bell for more updates. On Facebook, Gbagede Imo with Alawiye Adebayo. Please like the page and follow the page. On Instagram, Gbagede Imo _22. For advert placement, kindly call the marketing department through 070 3822 6160, 070 3822 6160. BGI TV, God's plan. God's plan.
Oh yeah, guess plan. Oh na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, we are one in a million. So you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just follow BGI TV. BGI TV, we are one in a million. Oh yeah, on BGI, oh yeah, come and feed your high. No dey waste time, press subscribe. Vibes dey here, no be lie. Okay.
Unlimited enjoyment and everything you want. BGI TV dey here for you anytime, any day.
So you want to know what's going on in city? Listen to the latest news and gist. No stress, oh, just follow BGI TV. BGI TV, we are one in a million. Guess plan.
A reputable TV channel is best, and online TV channels with fact-finding, thrilling updates.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.